Shut the hell up! This is our resume. This is my dog recipe. Bro Sam be compiling this song in his console. Orin tó fẹ́ lọ voice ní studio lẹ́yìn fi ń ṣeré báyìí.
Nǹkan tẹ́ ń ṣe yìí gangan ló ń pè ní copyright.
It's okay, it's okay. Kò ní bàjẹ́ fún gbogbo yín. Wọn ò ní wá yín tì. Bó ṣe lè wù kẹ́ ẹ kéré mọ́, ẹ ní sọnù máa ń wò bí yín lójú. Ẹ mọ̀ kẹ́mi ni mo lórin àbí? Ẹ lè jókòó síbi ẹ̀gí kọ àbí ẹ jí kọ? Ẹ mọ̀ kẹ́mi ni. Ohun tó bá ṣẹlẹ̀ ni pé next time tẹ́ bá ti ń kọ orin yẹn, tẹ́ bá ti sọ bẹ́ẹ̀, ẹ máa ní orin Bọ̀dá Sàámú ló sọ wípé ẹ̀bà mẹ́ta kò lè yó mi o, ẹ fi sí i kó tó bí mẹ́fà, ẹ fi sí i.
The original.
Ṣe bẹ́ẹ̀ gbélé yà bí ẹ dẹ̀ gbọ́tọ̀dọ̀ tí ẹ̀rí bóyá rí.
Wọ́n fẹ́ fowó ṣe nǹkan rẹ̀ ní fún wọn.